A kú dédé àsìkò ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní tàbí kí n sọ pé oore ọ̀fẹ́ láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn nǹkan Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Mashika, aka Mass Gloria for the Good Leaders. Òjò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. This is a strong warning. Eléyìí jẹ́ ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Haúsá, fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn Fúlàní. Ó ní audio kan, ó ní nǹkan kan tí mo fẹ́ fi hàn yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this is a very strong information tó ní láti délé kó dóko kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, káàkiri àgbáláyé. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ wá, ẹ jẹ́ ká pín program yìí kó lọ dáadáa. Ẹ jẹ́ ká pín kó lọ dáadáa sẹ́ẹ̀ àníkẹ́ bá wa pín. This is a very strong warning fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ lọ sásábẹ́ Fúlàní, tẹ́ rò pé wọ́n nífẹ̀ẹ́ yín. Mo máa fi nǹkan kan hàn yín nísìnyí. A dẹ̀ ń sọ ee brother mi Ọlámilékan Zobo, a dẹ̀ ń fi gbogbo ìgbà sọ fún yín wípé Fúlàní wọn kì í ṣe ọmọ ìyá yín, wọn kì í ṣe ọmọ ìyá yín. À ń sọ fún yín, ṣùgbọ́n ẹ ò fẹ́ gbọ́. Màá play nǹkan kan fún yín nísinsìnyí. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ̀ ń fojú ọmọ ìyá yín wo Fúlàní, tẹ́ mọ̀ pé Fúlàní ò tiẹ̀ fẹ́ rí yín. Mo fẹ́ play kankan fún yín kẹ́ gbọ́ sétí ara yín. Ẹ ò mọ̀ pé when it come to politics, ó ní oríṣiríṣi weapon ni wọ́n máa ń lò ní politics. Wọ́n máa ń lo religion, wọ́n máa ń lo education, wọ́n máa ń lo owó, wọ́n máa ń lo eye service, wọ́n máa ń lo ẹni tó bá létí kó gbọ́. Bẹ́ẹ̀ ni brother mi Ọlámilékan, mo fẹ́ play kọ́kọ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lálẹ́ yìí tẹ́ fi máa mọ̀ wípé ẹ̀yin tẹ́ wà nílọrin tá à ń sọ fún yín pé ẹ máa bọ̀ nílé, tẹ́ ẹ̀ sọ pé rárá, tẹ́ ẹ̀ sọ pé kinní kan, tẹ́ ẹ̀ sọ pé igbá, tẹ́ ẹ̀ sọ pé àwo, àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Mo máa play, máa play kinní fún yín sì, ẹ máa gbọ́, ẹ máa lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ti wọ one chance. Kò dìgbà tá a bá sọ fún yín, kò dìgbà tá a bá sọ fún yín. A lot of you, ẹ ti wọ one chance. Èmi dẹ̀ ń pariwo nísìnyí kẹ́ lè tètè bọ́lẹ̀. Mo máa play audio kan fún yín, ẹ máa mọ̀ pé àwọn Fúlàní ò ràn yín. Àwọn olóṣèlú Nàìjíríà wọ́n lo constitution, wọ́n fi ń jẹ àwa poverty, àwa tí a jẹ́ less privilege. Àwọn ìjọba wa, wọ́n fi constitution àtowó wọ́n fi ń jẹ wá níyà, torí pé tọ́mọ olówó bá ṣe nǹkan tí ò dáa, wọn ò ní rántí constitution, but tẹ́ni tí ó ní jẹ́ kọ̀ọ̀kan tó bá hùwà tí ò dáa, wọ́n á sáré gbé lọ ilé ẹjọ́. Láàrin ìjọ́ kan, ìjọ́ 2, ìjọ́ 3, wọ́n á ní wọ́n ti parí ẹjọ́. Ó ní audio, ó ní kọ̀ọ̀kan tí mo fẹ́ play kẹ́yìn náà gbọ́ àṣírí. Ó dá mi lójú pé ẹranko èèyàn nìkan ló máa gbọ́rù nǹkan yìí tó tún sì máa fọkàn sí pé Fúlàní nífẹ̀ẹ́ òun. Àwa ti ń pariwo fún yín tipẹ́tipẹ́ pé àwọn Fúlàní yìí, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin ìyá àti bàbá wa tẹ wà nílùú Ìlọrin, ṣèbẹ́yìn náà gbọ́ tàn, ṣùgbọ́n ẹ̀ ń wò pé torí pé kò tí ì kàn yín. Ìjọ kan ni mo jáde, the other day ni mo jáde tí mo wá sọ fún gbogbo wa wípé à pé ní Nífẹ̀ẹ́lódún community nílùú kan tó ń pè ní Ẹlẹ́rìnjàre, ìlú yẹn.
Wọ́n jí èèyàn, wọ́n jí ìyàwó pásítọ̀ gbé níbẹ̀. Bàbá kan ó lọ gbé owó fún wọn, wọ́n mú bàbá yẹn lẹ̀, wọ́n ń demand fún bíi 5 million or 10 million. Nísìnyí báyìí, ẹ̀ẹ̀rù ń ba ọgbà àwọn tó wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbowó lọ mọ́. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísinsìnyí, nǹkan kan tún ti ṣẹlẹ̀ tẹ́ máa fi mọ̀ pé àwọn Fúlàní wọn ò yọ Yorùbá lọrin sọ́tọ̀, tẹ́ máa fi mọ̀ pé wọn ò dá anybody mọ̀. Anybody tó bá ti rí làwọn etí gbé ni wọ́n hùwà tí ò dá sí. Nǹkan tí mo lè ń sọ yìí, ó ṣẹlẹ̀, nǹkan yẹn ṣẹlẹ̀ léèní eléèní ní newspaper gbé. Ọ̀pọ̀lọpọ̀ wa lè ti rí, ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ lè má ì tí rí. Ìgbà tí mo rí kinní yìí, ibi tọ́kàn mi kọ́kọ́ lọ ni wípé àwọn ìyá àti bàbá wa tí wọ́n dẹ̀ wà nílùú Ìlọrin, wọ́n máa ń rí Fúlàní bí ọmọ ìyá wọn, tí wọ́n mọ̀ pé alákan wọn ní láti máa fojú ṣọ́rí, wọ́n ní láti padà wálé. Àwọn mo máa ń sọ fún yín pàwọn ará bíi wọ́n kàn fi gbogbo wa ṣe yẹ̀yẹ́ ni. Kàwa ọmọ Yorùbá sí Yorùbá tá à ń bára wa jà, tá à ń sọ pé à ń jìjà ẹ̀sìn, weapon ni wọ́n fi religion ṣe fún wa. There is no bad thing about religion, but àwọn ará bíi wọ́n ń lo religion as a weapon. Wọ́n ti rí pé àwa aláwọ̀ dúdú, pàápàá jùlọ àwa Nàìjíríà, wọ́n ti rí pa gbẹ́sìn sórí ju anything lọ. Wọ́n wá ń fi ẹ̀sìn yẹn fi penetrate sí wa lára, wọ́n fi ń ṣe wá lọ́ṣẹ́, wọ́n fi ń ṣe wá ní jàǹbá. Nǹkan tẹ́ máa fi mọ̀ pé àwọn ará bíi wọn kí ẹ̀ nípa anything lórí ọ̀rọ̀ ẹ̀sìn, màá play ẹ̀ fún wa nísinsìnyí. Tí bá ti wá play ẹ̀ tán, ìwọ tó bá wá fẹ́ sọ pé wọ́n mò ń pa wá, màá sórí newspaper tó ti máa lọ gbọ́ audio ni o, tí wàá ti gbọ́, tí wàá fi mọ̀ wípé ìwọ tó bá sọ pé òun ṣe Islam tó ń ṣe ní do or die, my brother, o ti wọ one chance. Kò sí àní-àní níbẹ̀, o ti wọ one chance, live and direct, live and direct, o ti wọ one chance. Àwọn Fúlàní máa ń rí wa bíi, kí ni mo lè fi wé ná, kọ́ máa ń rí wa bí ẹ̀fọn. Ṣé mọ̀ pé tẹ bá mú ẹ̀fọn, tí ẹ bá ti báyìí tẹ pa ẹ̀fọn, kò sẹ́ni tó fẹ́ bí yín. Bẹ́ẹ̀ lọ sí máa ń rí wa. Ẹ jẹ́ kí n play audio yẹn fún yín nísìn. Ó mà ṣe o. Mo gbọ́ audio yẹn, ara mi dẹ̀ bú màá sọ wípé ṣáwọn èèyàn wa tí wọ́n gbé ẹ̀sìn sórí, ṣé wọ́n máa ń rí gbogbo àwọn news táwa ń rí ìṣá? Ó yẹ ẹjọ́ tẹ́ bá ti fẹ́ jẹ́ kí n play audio yẹn, ẹ tẹ go on, ẹ tẹ go on, ẹ tẹ go. Gbogbo àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Igboho rí tí wọ́n fi dìde ńgbà yẹn, torí pé bàbá yìí ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá yìí ti mọ̀ wípé àwọn ará bí yìí, they are up to something. Ṣe rò pé nǹkan tí bàbá wa Chief Sunday Igboho ṣe, ṣé ẹ rò pé easy ni? Ṣe rò pé èèyàn kọ́kọ́ máa ń di kọ́ máa ń dédé dìde ṣerú ẹ̀? Ẹni tó bá ṣerú ẹ̀, tí ó bá kí ń ṣe pé bóyá Ọlọ́run ló ní kó ṣe, ó máa tẹ̀ sí i. Ẹ dárúkọ ẹni tó ti fẹ́ gbìyànjú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ tí wọ́n kí padà pa wọ́n. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ló gbé ṣe Sunday Igboho dìde, kò fẹ̀mí wọn lé àwọn arábí lọ́wọ́. Ẹ jẹ́ kí wá play ẹ̀ fún yín sìn. Òkè jẹ́ wá play ẹ̀ báyìí.
Àwọn afẹ̀míṣòfò pààyàn rẹpẹtẹ sínú mọ́ṣáláṣí.
Ẹ máa gbọ́ o.
Irú kí wá leléyìí? Àwọn afẹ̀míṣòfò pààyàn rẹpẹtẹ sínú mọ́ṣáláṣí lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́.
Ṣe rí i pé wọ́n pè wọ́n ní ara báyìí, wọ́n ní àwọn afẹ̀míṣòfò. Láàárín ẹ̀mí àti yín, gbogbo ara mọ̀ páwọn Fúlàní lọ́ọ́ máa ń ṣe irú ọṣẹ́ bẹ́ẹ̀. Kẹ máa gbọ́ lọ o. Kábíyèsí Elédùmarè.
Ṣé lọ̀rọ̀ ọ̀hún di bóòlò yà fún?
Ẹ máa gbọ́ o.
Irú kí wá leléyìí? Àwọn rẹpẹtẹ sínú mọ́ṣáláṣí lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín nítorí Ọlọ́run.
Ṣé lọ̀rọ̀ ọ̀hún di bóòlò yà fún mi? Lákòókò táwọn agbébọn kan tí kò sẹ́nìkan tó mọ ibi tí wọ́n ti wá déédéé ṣínà.
Ìbọn bolẹ̀ fáwọn olùjọ́sìn mọ́ṣáláṣí kan tó wà lágbègbè Sayasaya níjọba ìbílẹ̀ Ìkàrà nípínlẹ̀ Kaduna lọ́jọ́ Ẹtì.
Níbo ni wọ́n ló ti ṣẹlẹ̀? Nípínlẹ̀ Kaduna, nílẹ̀ Haúsá, láàrin ara wọn. Kàmáì tí wàá sọ pé Ìlọrin tí gbogbo èèyàn mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ yìí kò ń ṣe pé mo fi ń bá ẹ̀yin mùsùlùmí jà, ṣùgbọ́n mo fi ń ṣí yín létí kẹ́ lè mọ̀ pé àwọn yẹn wọn ò dá anybody mọ̀, kẹ́ lè mọ̀ pé, kẹ́ bá lè mọ̀ pé àti Muslim àti Christian kàtó oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, wọn ò fẹ́ fojú rẹ́ anybody. Ẹni táwọn ṣáà máa pa kọ́ ṣáà pààyàn, kọ́ hùwà tí ò dáa, kọ́ kówó lọ, kọ́ kó dúkìá lọ. That is what they are after. Pé bóyá o jẹ́ Muslim, ẹ̀ kẹ́ ẹ̀ mọ̀ ìyá àwọn alájà alájà táwọn ajínigbé tó fẹ̀mí wọn fi ṣòfò ni. Torí ẹ̀ làwa ṣe máa ń bá yín sọ lórí social media, because 24 hours làwa fi ń wà online, tí a fi ń ka news, tí a fi ń jẹ́ kẹ́ máa mọ̀ nǹkan tó ń lọ. But tá a bá tún jáde báyìí, tá a bá tún sọ ìtí ẹ̀yin tẹ́ ń wò wá tó yẹ kẹ́ ṣe àánú fún wa, kẹ́ bá wa pín àwọn fídíò yìí, kẹlòmíì kọ́ máa wò ó ni kò ní pín. Kẹ̀yìn náà wo irú information tí mo mú wá yìí, ṣé kò jẹ́ kó kan millions of ọmọ Yorùbá lára? But kàkà kí ẹlòmíì bá wa pín, kò ní pín. Instead of that, a tún máa sọ ọ̀rọ̀ àlùfànṣá la máa sọ. Nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn ti wà tipẹ́tipẹ́ látayébáyé. Nílẹ̀ Yorùbá ní Christian, Muslim, oníṣẹ̀ṣe láti ń bára wa ṣe, tí ó dẹ̀ síjà, tí ó sọ̀tẹ̀, tí ó sọ̀gun, tí ó sí kankan, not until ìgbà tí àwọn alákatakítí tí wọ́n bọ́ sí wa láàrin àwọn ló wá dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sílẹ̀. Ó wá di pé Muslim ò lè fẹ́ Christian, Christian ò lè fẹ́ Muslim. Ẹ já máa gbọ́ lọ.
Friday tó kọjá lọ yìí. Aláròyé gbọ́ pé ìrun alẹ́ tí wọ́n
Friday ìjẹta, ìjẹta oníjẹta yìí, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe mọ̀ pé àwa máa ń jáde, a máa ń sọ tiwa, àwa máa ń sọ tiwa. Irú ìròyìn tí mò ń sọ síta, ẹ lè gbọ́ ní AIT, kẹ́ ẹ lè gbọ́ ní LTV, ẹ lè gbọ́ ní NTA, because ẹ lè gbọ́ ní Channels, because they are all government bought channels.
Ní ìṣáì ni wọ́n ń kí lọ́wọ́ nínú mọ́ṣáláṣí ńlá náà kó tó di pé àwọn agbébọn ọ̀hún tí wọ́n pọ̀ níye ṣínà ìbọn fáwọn tí wọ́n bá lẹ́nu ìrun ọ̀hún, tí wọ́n sì pààyàn márùn-ún dànù lójú ẹsẹ̀. Kó tó tún di pé wọ́n lọ yìnbọn pa àwọn méjì mìíràn lágbègbè kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà rárá sí mọ́ṣáláṣí ọ̀hún. Lára àwọn olùjọ́sìn tó bá ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lọ ní olórí àwọn fìjìláńtì àdúgbò náà, Alhaji Abdulrahman Yusuf, tí ṣe olórí ìlú náà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, sọ pé ní àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ṣẹlẹ̀, àti pé kò sẹ́nì kankan tó mọ orúkọ àwọn ẹni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ lákòókò táwọn kọ ìròyìn yìí lọ́wọ́, nítorí pé lójú ẹsẹ̀ ni wọ́n ti sìnkú wọn ní ìlànà ẹ̀sìn Islam. Ohun tí mo rò ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn agbébọn ọ̀hún tọ ipasẹ̀ olórí fìjìláńtì ọ̀hún wá sínú mọ́ṣáláṣí náà ni, nítorí pé kò pẹ́ rárá tó darapọ̀ mọ́ àwọn olùjọ́sìn inú mọ́ṣáláṣí náà ni àwọn agbébọn ọ̀hún dé tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ fáwọn tó ń kírun lọ́wọ́. Olórí fìjìláńtì náà sì wà lára àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ báyìí. Bẹ́ẹ̀ ni olórí ìlú ọ̀hún ṣe sọ. Èèyàn márùn-ún ló kú. Bákan náà ni dẹ́rẹ́bà kan tó gbé oúnjẹ wá sí mọ́ṣáláṣí ọ̀hún wà lára àwọn tó pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ náà. Ṣá o, olórí ìlú ọ̀hún ní àwọn aláṣẹ ìjọba ti bẹ̀rẹ̀ sí pèsè ààbò tó péye fáwọn aráàlú náà báyìí kí ohun tó ṣẹlẹ̀ náà má bàa wáyé mọ́ rárá. Ọ̀gbẹ́ni Mansur Alhassan tí ṣe adelé ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà lóun ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, àti pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ́nú tí wọ́n sì máa tó fọwọ́ òfin mú àwọn ọ̀daràn náà láìpẹ́ yìí. Adéwálé.
Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tí a sọ? Ṣèbẹ́yìn náà gbọ́? Wọ́n wọlé lọ bá wọn ní mọ́ṣáláṣí. Ọ̀hún ṣe sọ pé ẹ ilé pé mọ́ṣáláṣí lọ́wọ́ o, wọ́n ń kírun lọ́wọ́ o, kí wọ́n kírun tán o, kó fi wọ́n sílẹ̀ o.
Ṣèbí wọ́n sọ pé tí gẹ́gẹ́ bí ogun á ṣe mọ̀, téèyàn bá ṣẹ̀ tó bá sá wọlé Ọlọ́run, wọ́n á filẹ̀ kó bọ́ta lé Ọlọ́run. Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn ará bí yìí wọn ò rán anybody. Àwọn tó pa yìí sí Haúsá ni wọ́n o. Ẹni tó lè pa ọmọ ìyá ẹ̀sìn ní mọ́ṣáláṣí, kí ni ò lè ṣe? Ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn Ìsìláàmù, àwọn kan ti sá sí yín lábẹ́ tó jẹ́ wípé wọn ní ròǹgbà tó dáa fún ẹ̀sìn yín. Àwọn kan ti sá sí yín lábẹ́ tó jẹ́ pé ọ̀ọ́dẹ̀ wá sí nǹkan tó dáa. Ọmọ ìyá ní gbogbo wa o, ọmọ ìyá ní gbogbo wa o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní gbogbo wa o. Ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá ni wá o. Mò ń gbọ́ tí ọmọ tó ń pè ní Yáyá Gàmbàrí yẹn tó jáde síta, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa Tani Ọlọ́run, kẹ̀rù Ọlọ́run dẹ̀ ń bá mi. Kẹjẹ pílẹ̀ ọ̀rọ̀ yẹn kí ẹ gbọ́. Òkè mi ò mú Yáyá Gàmbàrí, ṣùgbọ́n àwọn èèyàn tó send ẹ̀ sí mi wọ́n tó 30 pé kí n jọ páwọn fẹ́ kí n rí fídíò yìí. Òkè jẹ́ ń play ẹ̀ fún yín. Tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ bí Ọlọ́run, kẹjẹ ń play ẹ̀.
Tó bá fi lè release ẹ̀, kò ní stop o.
Ẹ máa gbọ́ o.
A tún máa tẹ́ ẹ bá rí.
Ẹ máa gbọ́ o.
Tẹ́ ẹ bá rí ojú Tani Ọlọ́run lónìí ní kóòtù. Tẹ́ bá rí bójú rẹ̀ ṣe lé. Tẹ́ bá rí bójú rẹ̀ ṣe lé. Eléyìí túmọ̀ sí wípé tó bá fi lè release Tani Ọlọ́run, tó bá fi lè release ẹ̀, kò ní stop o. A tún máa continue sí o. A tún máa lè tuntun tẹ́lẹ̀ lọ. Ẹ lójú ẹ̀. Ẹ fi ẹ kó ṣe, ẹ fi ẹ kó máa ṣe ojú bí ojú aláàánú Samaria.
Ṣé ẹ gbọ́?
Káwọn Yorùbá.
Yáyá Gàmbàrí ó gọ̀. Inú kó jẹ́wọ́ ló gọ̀ tàbí kó já wọn tíṣà tó ń fún ẹ ní lẹ́kṣọ̀, ó ṣeé ṣe kó já wọn lọ́gọ̀ tó fẹnu ọra, torí ó wú ìyá òun lọ máa gbọ̀n. Ó ní ó jẹ́ kí Tani Ọlọ́run kó máa ti kúbẹ́kúbẹ́kúbẹ́, kó máa pretend. Ẹ̀yin lẹ́yìn máa ń pretend, àwa ò kí ń pretend. Ṣọ́ láàrin ajé ní mú ní pẹ́kọ̀ọ́. Nílẹ̀ Yorùbá, àwa tá a jọ́ ọmọ Yorùbá, ẹ a ò kí ń gọ́ sábẹ́ ìka kan, a ò kí ń ṣe kúbẹ́kúbẹ́. Tó bá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ ọkọ Yorùbá ni tó ń ṣọmọ alẹ́ Yorùbá, ẹ Yáyá Gàmbàrí, ó máa mọ̀ pé hero ni Tani Ọlọ́run. Tani Ọlọ́run is doing what God has sent him to come and do. Nǹkan tọ́lọ́run rán kó wá ṣe ló ń ṣe yẹn, pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá gbé dìde láti lọ fọn rere ọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ tó kàn àti wọ àtàwọn kọ̀ọ̀kan tẹ sásá bí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àwa mú àwọn tó jẹ́yàn dáadáa láàrin yín, mélòó nu wọn ni wọ́n rí kó máa jáde lórí social media lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún bí ó pònú tiẹ̀ ṣe ń jáde? Ó dẹ̀ mélòó tí Sheikh Akeugba Gold kọ́ jáde bí wọ́n ṣe ń jáde? Torí pé Sheikh Akeugba Gold wọ́n ní làákàyè, wọ́n ní ìmọ̀, àwọn kò jẹ́ni tó nífẹ̀ẹ́ Ọlọ́run ni, kò kì í ṣe pé wọ́n ń bá Tani Ọlọ́run jà. Wọn ò dẹ̀ sọ pé Tani Ọlọ́run pé kó má ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀. Ìwọ ni wo ò ní làákàyè tó ń mú ọ̀rọ̀ tó ń korí ẹ̀ kodò, bẹ́ẹ̀ náà ló ń sọ pé ẹ Tani Ọlọ́run pé Chief Imam Ìlọrin ní ẹjọ́. Ta ni Chief Imam Ìlọrin tí wọ́n lè pè lẹ́jọ́? Ta ni wọ́n lè pè lẹ́jọ́ tó sọ pé ó ń pe emir lẹ́jọ́? Ṣé kò lè pe emir ẹjọ́ ni? Don't you know what is called fundamental human rights? Anyway, o kàwé, kẹjá máa gbọ́ lọ.
Pìtì ẹ̀ síbẹ̀síbẹ̀ náà ó lejú, ó lejú.
Ìyẹn túmọ̀ sí pé tó bá fi lè jáde, ẹ́ èmi ta tó máa ṣe awọ́ sí ti tẹ́lẹ̀ lọ́wọ́.
Ṣẹ́rù ń bà wọ́ ni? Kí ló ń bà wọ́ lẹ́rù? Ah ah. Ṣé wọ́n ló fẹ́ máa control life Tani Olohun? Tani Olohun has come to stay, either you like it or not. Kò rí báwọn tó jẹ́ bàbá ẹ̀ tí wọ́n jẹ̀gún ẹ̀, kò rí pọ́dákẹ́ kọ́ ń wò, òye ló ń wò bọ̀ tí wọ́ o fọ́ lójú, o fọ́ nímú, kò fọ́ lọ́pọlọ. Torí tí ó bá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, o ò ní máa sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Bẹ́ẹ̀ náà ló sọ pé ṣé o rẹ wọ́n ń kìlọ̀ fún ẹ o, kì í wú ẹ ń kìlọ̀ fún Sowore. Ah, ó mà ṣe o, social media má dá nǹkan lẹ̀ o. Irú ẹ̀ ó jẹ́ kó wà lé kéwú kí o sì máa kéwú ni. Ó jẹ́ kó wà lé kéwú kó o sì máa kọ́ kéwú. Tó bá jẹ́ pé o níṣẹ́ lápá ni, o ò ní máa jáde lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ márùn-ún. O sá òun dọ́gbọ́n fi ọmọlọ́mọ polówó àgbo, o wá sọ pé ò ń jà fún síláàmù. O máa ṣe fídíò, máa wá sọ̀sọ̀ kó máa wá constitute nuisance. At the end of that video, wàá máa polówó àgbo. Ó máa ṣe o.
Kì í ṣe pé bóyá a ní kọ́ máa release ẹ̀, kọ́ máa release ẹ̀ o, wọ́n dẹ̀ máa fún ní bail o.
Ó yẹ dàrú ni. Ó bá tiẹ̀ ní kọ́ máa release ẹ̀, ó bá ní kọ́ máa fún bail. Òpònú, gbogbo pé èèyàn sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀, olòṣì.
Ṣùgbọ́n case gbọ́dọ̀ pọ̀ lọ́rùn ẹ̀.
Case gbọ́dọ̀ pọ̀ lọ́rùn.
Case gbọ́dọ̀ pọ̀ lọ́rùn ẹ̀ o.
Ìwọ lọ́lọ́run.
Case gbọ́dọ̀ pọ̀ lọ́rùn ẹ̀ torí tí case
Ó mọ̀ kán báwọ̀ páyì tiẹ̀ jọ ni.
A sì máa kẹ́kọ̀ọ́ báyìí. Ṣùgbọ́n tí case bá ti pọ̀ lọ́rùn ẹ̀, tó bá jáde, ó máa ṣe agbára rẹ̀ kù. Yes.
Sori pé ó lọ́pọlọ, you are a disgrace to Muslim. Yahya Gambari, you are a disgrace to Islam. Ẹ̀yin àfa ẹ̀dẹ́ wà ń bẹ̀ kẹ́dẹ̀ ń gbọ́ bó ṣe ń dojú sí yìí. Kí wọ́n kó case síta ní Ọlọ́run lọ́rùn kí agbára ẹ̀ lè wálẹ̀. So yẹn ní kó ọ̀gbọ́n gbà kó lágbára. So á jẹ́ kó ọ̀gbọ́n ń ṣe àbòsí ni. Ìwọ kò lórí burúkú ẹ tó ń sọ pé àwọn kan ń ṣẹbọ yìí, ó mọ̀ pé fídíò ẹ̀kọ́ wà ń ta tó ń sọ pé Ògùn lákàyé bàbá yín ni, kíní kan bàbá yín ni. Just be careful. We are very very careful. Ilé ayé ò lọ, ọmọ kékeré sì ni ẹ́, ọmọdé ara ẹ̀ sì ni ẹ́. Ṣó mọ̀ pé ta ni Ọlọ́run èyí tí ì ṣe kọ́tà nǹkan tí wọ́n ṣe? Ìwọ tó wá jáde tó wá ń dẹni tó ń wà sọ́sàn gangan yìí, o ò mọ bó ṣe ń kì yálà ìyá àwọn àfáà yìí, o ò mọ bó ṣe ń kí pọ̀rí máa pọ̀pọ̀ àwọn àfáà ńláńlá lọ́rùn. Àfáà wo ló òkè ta ni wọ́n fẹ́ pọ́nlé nílọrin lé ní tí olórí burúkú ọ̀rọ̀ tí bù? Ta ló wà nílọrin tó ì tí sọ̀rọ̀ sí, tó ì tí bù, tí ò tí defame, tó ì tí harass? Tí gbogbo àwọn àfáà bá tẹ̀ jáde tó bá ń sọ̀rọ̀, kò tọ́ sírú ẹ̀ yìí. One, ọmọdé ni ẹ́. Two, o ò ní capacity láti handle ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Three, o wà exposed. Four, you don't know the law. Five, you are also a victim. O mọyì àwọn tó ti defame, o mọyì àwọn tó ti ṣépè fún, ṣe gbogbo ẹ̀ fún tí wọ́n ṣẹ́. Kó wá jáde wá náà, kó wá náà ṣàforíjì, kó tọrọ àforíjì, kó ṣàpọ́lọ́jì. You are very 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 stupid. Eléyìí gan fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n náwọn mú Tani Olohun yìí, àbòsí ti wà ní ọ̀rọ̀ yẹn. Tí ó bá sí àbòsí ní ọ̀rọ̀ yẹn, irú ẹ̀ yìí ó jẹ́ kí wọ́n fi ẹ ó kó jẹ́ kó kọ́ ẹ lọ́gbọ́n. Kí wá àti daddy ẹ Saheed Shittu, Kí ni reason why tí ẹ lọ gbé Saheed Shittu? Ẹni a lè mú láàlẹ́dì mọ́, ó mà ṣe o. Ó jáde, owó kan ń fò jáde, òun constitute nuisance. Àwọn ìyá àti bàbá tó bí ẹ́ dẹ̀ rí ẹ, but torí owó tó ń rí lára nǹkan tó ń ṣe yìí kò jẹ́ kí wọ́n lè bẹ sòótọ́ ọ̀rọ̀. Ìyẹn tó bá sì ní ìyá àti bàbá láyé. Àánú ẹ ṣe mí. Ó mọ̀ pé tọ́ọ̀nù ń kọ sílẹ̀ fáwọn ọmọ tó ti ṣe bọ́mọ kékeré kan lu ẹ̀sẹ̀ ìbílẹ̀ níjọ́ mẹ́ta yìí. Ẹ́ ìpìlẹ̀ wo ló ń filẹ̀ fún? Ìtàn wo ló ń kọ́lẹ̀ fún? Àbí ṣó ti rò pé wà á ti Tani Ọlọ́run, ìwọ àti ẹbí Tani Ọlọ́run, ó ti rò pé lè jọ ní kankan papọ̀ mọ́, tó fi ń gbèrò pé kó má dì mọ́? Tó bá tẹ̀ wá dé mọ́, kọ́ render ẹ̀ useless, kọ́ kó case sí lọ́rùn, kágbára ẹ̀ dínkù lẹ́nu ẹ, lẹ́nu ẹ. O mọ̀ pé ó lè dọ̀la kárí lára àwọn àáfàá, ó lè dọ̀la, ó lè di next 10 years, next 5 years, lára àwọn ògo Ìlọrin, ẹni tí ó fẹ́ ṣàbòsí, tí ó fẹ́ gbọ́ story, kó lọ wú gbogbo àwọn fídíò ẹ jáde, kó bẹ̀rẹ̀ sí ní bá àwọn náà fa case. Ó mọ̀, ó mọ̀ nǹkan tó ń pè ní ilé ayé. Yahya Gambari, tó bá mọ̀ nǹkan tó ń pè ní, tó bá mọ̀ nǹkan tó ń pè ní ilé ayé ni, ó ní máa constitute nuisance. Èmi ò ní kó má jáde wá bú mi, ó lè jáde wá bú mi, àkálòlò ní mí, kíní kan kíní kan. Ìwọ kọ́ ni first person tí màá bá sòótọ́ ọ̀rọ̀ tó máa wá bú mi.
Ẹ wá jọ torí tọ́lọ́run. Gbogbo ẹ̀yin àfa wa tí Tani Olohun ti defame, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àwọn ọmọ Ìlọrin, gbogbo àwọn àfọ àkàkiri ayé tí Tani Olohun ti defame, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá ní lọ́wọ́, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run.
Ṣé o lọ school ṣá?
Ẹ message mi lórí WhatsApp, màá send fídíò yín sí yín. Màá list gbogbo orúkọ tí Tani Olohun tó ti defame, gbogbo orúkọ àwọn àfọ tó ti defame, màá list yẹ. Màá máa play fídíò rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, màá máa play fídíò rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tí bá ti lọ live, tí bá ti lọ live program, ẹ gbogbo tó ti defame pátápátá, màá kó kọ wọn, màá lè ṣe kí màá lè máa play àwọn fídíò rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. So gbogbo wọn yẹn, wọ́n gbọ́dọ̀ kọ petition against tiẹ̀, torí pé tó bá jáde, tí o bá sí case lọ́rùn ẹ̀, ẹ wo kékeré ló ṣe, á sì ṣe jù yẹn lọ. Ṣùgbọ́n tí case bá pọ̀ lọ́rùn ẹ̀, á máa ṣe agbára ẹ̀kọ́. Ẹ jọ Bàbá Bàrígà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Gbogbo àfọ àwọn, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ jẹ́ kí petition kó máa pe petition ránṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní fídíò tó ti bú yín mọ́, ẹ message sí yín.
Ṣé ọmọ ìyá ẹ̀ ní ìyá láyé?
Gbogbo
Ṣé o ní ìyá àti bàbá láyé? Ó dẹ̀ ń wú ẹ nù.
Nítorí tó bá ti fún ní bail, kágbára rẹ̀ bá lè ṣe kí n kó bá lè fò, torí pé tí case bá pọ̀ lọ́rùn àti wọ́n jáde tán, á tún máa gára sí ní o, á tún máa pọ̀ tuntun tẹ́lẹ̀ lọ. Yes, pẹ̀lú ojú burúkú yìí tó, pẹ̀lú ojú ẹ̀, ojú burúkú tọ̀ṣẹ́ tí mo wò yìí. Yes, tẹ bá ní àwọn fídíò rẹ̀, ẹ message mi lórí WhatsApp.
Ẹ̀rí dẹ̀ ń pa mí ṣá.
Tó ti di fíìmù, ẹ message mi lórí WhatsApp.
Wèrè lọ́mọ yìí o.
Yes, kí gbogbo ẹ̀yin àfọwọ́, ẹ dákun.
Wèrè lọ́mọ yìí o.
Ẹ dákun tó ń tọ́ náà. Petition, kí petition máa pe petition ránṣẹ́, kí petition máa pe petition ránṣẹ́, kí petition máa pe petition ránṣẹ́. Yes, nǹkan tó lè ṣe agbára rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n if not, eléyìí olójú bí ojú ṣẹ̀dá ni. Eléyìí bá jáde, á tún wọ́n sì sí ni o. Eléyìí ò lè surrender o. But tí case bá pọ̀ lọ́rùn ẹ̀, á surrender o. Gbogbo àfọ àpátápátá, ìjọ tó ń tọ́ lọ́rùn fídíò ìyá pa. Ẹ̀yin tẹ́ bá ní ti yín mọ́, ẹ jọ, ẹ message mi kí bá ń send ẹ̀. Màá dẹ̀ play rẹ̀ lórí live program náà. Màá dẹ̀ máa dárúkọ gbogbo àwọn àfa ní kọ̀ọ̀kan. Yes, ẹ pàdé mi, màá dárúkọ gbogbo àwọn àfa ní kọ̀ọ̀kan.
Èwo wà ní tèmi?
Gbogbo gbọ́dọ̀ competition. Yes.
Ẹ gbà mí.
More than 20 something plus láwọn tó defame, ó ti defame more than 20 something plus. Tí petition 20 something plus bá wà lọ́rùn ẹ̀, ní ìyá pé báwọn pé tóun bá jáde, òun gbọ́dọ̀ kú. Ṣùgbọ́n tí bá tún tẹ̀sí pọ̀ lórí tó bá jáde, á tún máa gara sí ni o, á tún máa gara sí ni o. So ẹ message mi níta bá ní ìdààmú fídíò rẹ̀ tẹ́lẹ̀ fi competition, ẹ message mi lórí WhatsApp lórí 091 403276.
Wèrè òun ni ẹ́.
Wèrè òun ni ẹ́. Ẹ̀yin èèyàn, kẹ́ bá mi kọ comment nǹkan tó bá fit gbogbo nǹkan tí mo ti sọ kalẹ̀ yìí, kẹ́ bá kọ sí comment section.